Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mu kí ló wúkọ ẹ̀ tó fi mu Irish cream, wọ́n máa wò ó ní yá eléyìí da mílìkì, mílìkì ló máa pè é. Wọ́n máa ní eléyìí da mílìkì sínú cup, ó tún wá fi ice cream sí. Ṣó ti yẹ kí wọ́n ní mọ mínì náà, wọ́n ní mọ nǹkan tó ṣe. So tálákà làwọn tó ń tẹ̀lé ẹ. Olórí burúkú, ńgbà tó ti fẹ́ tálákà lọ́kọ, gbogbo orí ẹ, ayé ìyá ẹ máa ti bàjẹ́, gbèsè ayé ìyá ẹ máa ti kú. Ó sì yẹ kí ló nídìí fọ́tò Anna fún? Ṣé bó ní lọ́wọ́ èyí tó ní lọ́wọ́ yẹn, wọn ò gbà. Babalábúlé ò gbà. Babalábúlé sọ fún ẹ pé ẹni tó wà ń bẹ̀ kọ́ ló wà ń bẹ̀. Ó nídìí tuntun.
I didn't understand that.
Jọ má understand ìjà rẹ, má dá lóhùn. Babalábúlé ò gba fọ́tò yẹn, òun wá fọ́tò Anna tó ní púpọ̀ lọ́wọ́. Ah, mo sọ fún ẹ náà níjọ́ tó ń parí ìjà, mo sọ fún ẹ náà, mo ní kó gbogbo fọ́tò Anna kó lọ sọ́dọ̀ babalábúlé, because gbogbo ẹ̀ ni mo ti rí. Kò yé ìyá ẹ̀. Mo wọnú ayé ẹ lọ ni, mo wọnú ìgbésí ayé ẹ lọ, mo rí pé ẹni ibi ni, ẹni ìkà ni ẹ. Mo dẹ̀ mú ẹlẹ́dàá mi dání báyìí. Kò sí bó ṣe lè sọ̀rọ̀ níjọ́ tó fẹ́ parí ìjà yìí, wàláì mi ò ní gbọ́, mi ò ní gbà. Òun dẹ̀ ni mo ṣe títí dé ní. Mo dẹ̀ like decision mi, because ẹni ibi ni ẹ. Mo ti rí gbogbo nǹkan tó fẹ́ pa, gbogbo itú tó fẹ́ ṣe. Kò yé ìyá ẹ̀. Mo ti rí gbogbo itú tó fẹ́ pa. Mo dẹ̀ mọ̀ pé máa padà borí ẹ̀ ni. Èmi ni máa padà rẹ́rìn àjò tí wàá sunkún kúrò. Mo sọ fún ẹ, ẹni ọ̀dàlẹ̀ ni ẹ. Kò sí nǹkan tó lè dáwọ́lé tó lè yọrí fèrè fún ẹ mọ́. Àtijọ́ tèmi àti ẹ ti pínyà, ṣòtúrí tówó ṣe mọ́ láyé? Kò lè rí tówó ṣe mọ́. Ẹ kí understand àwọn èèyàn tó bá wà nù ayé yín. Kò yé yín sìn. Mo jẹ́dá kan tí bá ń bẹ ẹ ṣe ẹ olórí burúkú tẹ̀ ń wo yìí o. Kọ́lọ́ máa sọ ẹ lólórí burúkú. Ẹni burúkú yìí tẹ̀ ń wo yìí, ẹ̀yin èèyàn, nínú ọ̀sẹ̀ kan, ó ti yé yín sìn, nínú ọ̀sẹ̀ kan tí bá gba àwẹ̀, tí bá gba àwẹ̀, òun ló ní mẹ́ta nínú ẹ̀. Òun ni mo fi ìṣẹ̀dá ẹ̀ ṣe mẹ́ta nínú ẹ̀. Ìṣẹ̀dá ẹ̀ mo fi ṣe mẹ́ta nínú ẹ̀ nínú ọ̀sẹ̀ kan. Mo mú Bible mi báyìí, different different photo ẹ̀, ibi tó jẹ́ pé kò ṣerun. Ó ti yé yín sìn. Tẹ bá fẹ́ gbàdúrà fún yàn, tó jẹ́ pé o fẹ́ gbàdúrà fẹ́ nìyẹn, fọ́tò ẹ̀ tó yẹ pé kò fi extension sí, ó ti yẹ ń sìn, tí ò fi nǹkan borí, òun ni kò mú kò fi ṣàdúrà fún. Mẹ́ta, oríṣi ẹ̀ mẹ́ta ló wà nínú Bible mi. Ẹni aláyé bàjẹ́ yìí, mo yọ́ dànù ni, mo yọ́ gala. Kò ń ṣe pé torí pé o bú mi o, torí pé o wá fọmọ mi, mo yọ́ kú o. Mo sọ fún ẹ, tó bá wá fèmí, ó wà òkè, ó ti yẹ bọ́ ó wá fọmọ mi, ayé yẹ ẹ máa bàjẹ́. Mo yọ́ kú mbẹ. Ó rí pé ibi ló ń jẹ títí dé ni. Ó mọ̀ pé àwọn kan máa wà nínú ayé ẹ, ogun tó rò bóyá o ní, àwọn ọlọ́mọ máa front ẹ̀, àwọn ọlọ́mọ máa front ẹ̀, because o mọ Ọlọ́run, o mọ Ọlọ́run. Èmi mọ Ọlọ́run. Ṣé kò yẹ ń sìn? Èmi ní Ọlọ́run nínú, because o mọ Ọlọ́run, o mọ àwọn tó ń dáàbò bò ẹ́, o mọ Ọlọ́run. Dẹ́ńtà ló wá ń jẹgba lẹ́nìí sìn. Ìjẹ́ gbogbo show Mohbad tó ṣe, ta ló bẹ gbé? Ta ló bẹ kọ́ tiẹ̀ ẹ́? Ìjẹ́ Bukky Jesse máa ṣe show Mohbad, wọn ò ní kọ́ tiẹ̀? Wọ́n máa kọ́ tiẹ̀, because wọ́n mọ̀ pé nǹkan tó ń sọ ó reasonable. Olórí burúkú tiẹ̀, ah, Ọlọ́run má ṣe lólórí burúkú, Ọlọ́run dáríjì mi. Ṣé kò yẹ? Ìwọ tiẹ̀ o lè dúnmọ̀ta ti tiẹ̀. Tó bá ṣe show Mohbad, èèyàn mélòó ló kọ́ tiẹ̀? Èèyàn mélòó ló kọ́ tiẹ̀? Èèyàn mélòó ló kọ́ tiẹ̀? Ẹni bí ni ẹ. Ó dẹ̀ di dandan kó jẹ ibi, wàá jẹ ibi yẹn tó máa gbà sí. Jọta ló dúró tiẹ̀ lé nísìn? Àwọn èèyàn aláyé bàjẹ́ tó rí, àwọn dà lẹ́nìí? Àwọn dà? Ṣòro bóyá wọ́n lè ṣe nǹkan tèmi ṣe? Wọ́n ò lè ṣe é. Kò yé ìyá ẹni. Ó mọ̀ pé oró nígbà tí wọ́n ń ba tiẹ̀ jẹ́, ṣó mọ̀ pé èmi lèmi front, èmi lèmi front tèmi fún wọn jẹ. Ó di dandan kó rí i pé ìpínyà ti dé láàrin èmi àti ẹ. Ó di dandan kó ṣe bí pé àwọn fẹ́ support ẹ. Wọn ò lè fún ọ ní support láyéláyé. Mi ì tí ì rí anybody lórí social media yìí, 5 years tí mo lò lọ́dọ̀ ẹ̀, tí mo fi front iṣẹ́ ẹ̀, kò yé ìyá ẹ̀, tí wọ́n lè ṣe fún ẹ. Kò sí, kò sí lórí social media. Torí ẹ̀ ló ṣe máa jẹ̀yà, wá jẹ̀yà.
Gbogbo nǹkan tó wà nínú ìgbésí ayé ẹ tó múnú ẹ dùn, ó máa dìbàjẹ́ fún ẹ ni. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ó ṣojú ẹ báyìí ni wọ́n á fi tán. Wàá tán pátápátá ni. Ṣó mọ̀ pé ó máa sọ yí pé wọ́n fẹ́ kó tán, ó máa tán. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ, kò ní sí nǹkan kan fún ẹ láyéláyé. Wàláì. Wọ́n wá sọ fún ẹ pé Anamáyọ̀wá ọjọ́ sí òun ni kó padà lọ bẹ̀. Ibi tí ìṣòro ẹ ti wá nìyí. Ó tí rí nǹkan kan. You have not seen nothing yet. I am not God. I'm not a God. Because ta lèmi? Ọlọ́run ló mú ẹ, Ọlọ́run ló mú èmi náà. Ṣùgbọ́n torí pé o ṣe ìṣẹ̀dá mi, ó di dandan kó jẹ ìyàkú. Ó máa jẹ ìyàkú ni. Ó mọ̀ pé you are being cursed. Ó ti wà curse. Yéyà. Ó ti wà curse. Ó ti wà curse. Torí ẹ̀ láyé ẹ̀ ṣe bàjẹ́. Ó dẹ̀ dùn mọ́ mi nínú. Ó dùn mọ́ mi nínú bí ayé ẹ̀ ṣe ń bàjẹ́. Ó wá ń bínú. Ah! Ẹ̀yin èèyàn, ẹ ṣe dáadáa o. Dáadáa ló pé, ìkà ò pé. Kò sí nǹkan kan tá a mú wálé ayé. Ta lẹ̀yin rí tí wọ́n bí tán bí kalẹ̀ báyìí tó jẹ́ yí pé ó dẹ̀ wálé ayé pẹ̀lú portmanteau? Kò sí. Ọba lè wí lè ṣe lọ́lọ́run mi. Ọba lè ṣe lè wí lọ́lọ́run mi. Ẹ má ṣebi fún ẹ̀dá, àgàgà ẹni tó bá nífẹ̀ẹ́ gan. Ṣé kò yí ẹ̀ ń sìn? Ẹnikẹ́ni tó bá ti nífẹ̀ẹ́ tó ro ibi pẹ̀lú ẹ, má ro ibi pẹ̀lú ẹ, torí pé ó ṣeé ṣe kó jẹ́ yí pé ibi ló máa padà jẹ kẹ́yìn ayé ẹ̀. Ó ti yí ẹ̀ ń sìn. Ṣó ti rí èèyàn bíi ti tèmi? Ó ṣọ̀wọ́n nílé ayé o. Àwọ́pọ̀ lé ayé. Tó bá pàdé èèyàn bíi irú ti tèmi, má ṣàṣejù láti fi sílẹ̀. Èèyàn bíi irú ti tèmi à kì í lọ́rẹ̀ẹ́. Èèyàn bíi irú ti tèmi, àyànmọ́ tiwa, à ń ní ọ̀rẹ́. Wọ́n máa ń jowú wa ni. Wọ́n máa ń envious wa. Ká kí n raṣọ ní charity, wọ́n máa jowú wa. À ń ṣe ìṣẹ̀dá tó máa ń lọ́rẹ̀ẹ́. Jẹ́ kó yẹ ẹ́ sìn. Nítorí pé gbogbo nǹkan tọ́rẹ̀ẹ́ bá ṣe pátápátá ló máa ń bá wa lára mu. Ó máa bá wa lára mu. Ó ti yẹ ẹ́ sìn. Mo ti ní ọ̀rẹ́ kan rí. Mo ti ní ọ̀rẹ́ kan rí. Gàníyà ló máa ń pè. Ṣé kò yé yín? Gàníyà ló máa ń pè ọ̀rẹ́ yẹn. Ṣé kò yé yín sìn? Nǹkan ló lead sí nǹkan, nǹkan ló lead sí nǹkan tó fi kú. Gàníyà ló máa ń pè. Ọ̀rẹ́ lèmi àti ẹ̀jọ́ máa ń ṣe. Christianity lèmi ń ṣe, Muslim lòun ṣe. Ṣùgbọ́n like kó máa lọ, kó máa pọwọ́dà. Ó like ẹ̀ gan. Ó wá sick níjọ́ yẹn, ó sick gan. Mo wá lọ wò ó, torí pé èmi máa ń travel gan, èmi máa ń travel gan. Ó ti yé yín sí, máa ń travel, máa lọ ra, máa lọ sí Kòtónú lọ ṣe fàyàwọ́, máa ń ṣe fàyàwọ́ gan. Ṣé tó yé yín sí? Mo wá dé, ó wá ní à kí má fọwọ́ kàn òun, kí má fọwọ́ kàn òun. Má sọ pé, "Mummy, kí ló ṣe?" Pé mo wá wò ó ní ẹ jẹ́ á gbé lọ sí hospital, ẹ jẹ́ á gbé lọ sí hospital. Mummy sọ pé kò síbi táwọn tí gbé lọ o. Àwọn tiẹ̀ ti lọ bẹ́ ẹ̀gbọ́n ẹ̀ gan, ẹ̀gbọ́n ẹ̀ gan ó fáwọn lówó gan. Wọ́n ní à kí ló wá ṣe? Pé àwọn fẹ́ rí ẹ, bó tiẹ̀ dá bó ṣe wá, pé gbogbo ibi táwọn lọ, wọ́n ní pé kó sọ gbogbo nǹkan tó ṣe, pé kó sọ. Gbàtí Gàníyà máa sọ̀rọ̀, kéde máa wo gbogbo nǹkan tó ń sọ yìí o. Ẹni tèmi mọ̀ láyé tèmi, òun ni bàbá Anna. Tá bá ti jáde, bí a jáde lọ, a lọ jẹun, ó ti yé yín sí, torí mo ti mọ bàbá Anna láti ọmọ ọdún 9 ni mo ti mọ bàbá Anna. Tó ti yé yín, mi ò mọ ọkùnrin míì tí mo fi kúrò ní Nàìjíríà yẹn. Ṣé kò yé yín sí? Tá bá ti jáde lọ, ọkùnrin á pè mí, because èmi mọ̀ pé mi ò nídìí wọn. So gbogbo nǹkan yẹn ló fi lọ ṣe ìkà. Ṣé kò yé yín sí? Kíní yẹn dà lé lórí. Èmi wá sọ pé ọmọ yìí, ó ṣàmọ̀ pé bàbá náà nìkan lèmi mọ̀, mi ò mọ ẹlòmíì. Wá dẹ̀ tẹ̀lé wọn, ó ṣàrí pé mi ò ń dá wọn lóhùn. Ìwá dẹ̀ lọ bá wọn. Èmi ò nídìí wọn, èmi ò nídìí wọn. Ẹni tèmi mọ̀ títí tí mo fi kúrò ní Nàìjíríà nìyẹn. Mi ò mọ ọkùnrin míì. Ìwọ ọba ti lọ bá wọn, ó sọ fún mi. Mo dẹ̀ sọ fún ẹ kó máa múra dáadáa, ò ní múra dáadáa. Ó ṣàbí pé mi like yìí máa ṣakọ gan.
Ó bá ti sọ fún mi, tó bá ti pè mí, má ti sọ pé à, eléyìí ló wà available, kí ló wà ńbẹ̀? Ẹ ṣe wá lọ ń ṣèkà. Kí ló wá sọ pé ó ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká lọ. A ṣáà gbé lọ sí, mi ṣáà jẹ́ kó mọ̀ pé a máa ń pọwọ́ dà nílé wa. A ṣáà gbé lọ sílé wa ní Togo. Mi gbé lọ sọ́dọ̀ àwọn father side wa. Mo ṣáà ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n wá ní ẹ̀pà ọ̀bọ ọmọ yẹn mọ́ pé ta ní pé mi travel ni. Ó ti yẹ yín sìn. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò bá ṣẹlẹ̀ sí mi mọ̀, nítorí pé mo travel, nítorí ẹ̀ ló ṣe dàlé lórí. Ah, mo ní ẹ bá wa du ẹ̀mí ẹ̀. Wọ́n ní àti létí ká tó wá sí bíbá tí kò sí nǹkan tá a máa ṣe. Mo fẹ́ sunkún pa, mo fẹ́ kéku. Mo ní à, kí ló wà ń bẹ́ẹ̀? Ìgbà yẹn lọ sọ fún mi pé mi gbọ́dọ̀ ní ọ̀rẹ́, ṣùgbọ́n èmi mò ń gbọ́ràn. Mi gbọ́dọ̀ dá wà, kí n máa dá rìn, kí n máa dá ṣe nǹkan mi. Ó di dandan, wọ́n máa gbé wá bá fún mi ni. Ẹni tí mo bá fẹ́, ẹni tí mi nídìí láti bá ṣọ̀rẹ́, ó máa wá sínú ayé mi láti fẹ́ bá mi ṣọ̀rẹ́ tipẹ́tipẹ́, tipátipá. Ṣé kò yé yín sìn? Bí màmá Gàníyà ṣe lose Gàníyà nìyẹn. Mo ṣe lose Gàníyà nìyẹn. Ado ẹ̀mí ẹ̀ títí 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 títí, ipa ògbóró mọ́. Because ó ní omi kan nílé wa, ní father side wa, kí ẹni yẹn máa kú lọ, tó bá jẹ́ pé kò tọwọ́ bọ ṣọ̀lọ̀, tó bá fún ní omi yẹn, tó bá bu omi yẹn bá, ejò funfun ló wà nínú kòtò, nínú pot yẹn, ejò ńlá funfun. Tó bá bu omi yẹn bá, tó bá bù sí lẹ́nu, ó máa wà òkè. Mo kàn sọ fún wọn pé ẹ sáré bá wa bu omi inú kòkò yẹn. Ok, wọ́n gbọ́ wọn sí mi lẹ́nu. Bó ṣe bù báyìí, bó ṣe fẹ́ gbé sí báyìí, kíní calabash yẹn ó fọ́ ni, kò rí mú. Kò rí mú. Bí mo ṣe bọ́ṣọ mi nìyẹn, mo ṣe bọ́ṣọ mi nìyẹn. Torí pé tó o bá ti wọṣọ funfun, o gbọ́dọ̀ wọnú ibẹ̀ yẹn ní òwò ni. Bí mo ṣe bọ́ṣọ mi sí òwò nìyẹn. Bí mo ṣe lọ síbi ìkòkò yẹn nìyẹn. Bí mo ṣe bú nìyẹn. Mo ṣe bu omi yẹn nìyẹn. Tí mo ṣe gbé ọ̀dọ̀ Gàníyà bá, kíní calabash yẹn ó fọ́ mọ́ mi lọ́wọ́ ni. Wọ́n ní pé mi gbọ́dọ̀ try ẹ̀ mọ́. Ó fọ́ ni. Tó bá dẹ̀ fún ènìyàn tó innocent, ó ti yẹ yín sìn. Because èmi ò bínú, èmi ò bínú, torí ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi láti kékeré, ọ̀rẹ́ mi ni. Mi ò mọ nǹkan tó gbé wọ̀, mi ò mọ nǹkan tó gbé wọ̀, mi ò mọ nǹkan tó gbé ẹ wọ̀. Èédú ló máa ń tà, ó dẹ̀ mèkẹ́. Ṣé kò yẹ yín sìn? Èmi kọ́kọ́ bẹ̀ẹ̀ pure water, ó yá, mo bẹ̀rẹ̀ sí ń ta rice, mo bẹ̀rẹ̀ sí lọ ń kó táyà mi, kó turkey. Ṣé kò yẹ yín? Bàbá Mayo, bàbá Anna lówó gan. Mi sì lọ ń kó rice, mo ń kó turkey, mo ń ṣe everything bẹ́ẹ̀. Mo like business gan láti kékeré. Wàá ti sọ fún mi ìgbà mélòó? Hello ace, èmi ò wà available. Me have been taken, ele is not taken. Èmi máa sọ, máa sọ di pé àwọn ṣẹ̀ṣẹ̀ wá lọ ń ṣoògùn, máa sọ. So kò sí tí mo ṣe lè bẹ́ẹ̀ ṣọ̀rẹ́, mi ò ní rí mistake lára ẹ̀. Kò sí yẹn sìn. Ìwọ gan máa wá kí n rí mistake, mi ì ní rí ni, torí pé mi ò mọ bó ṣe máa ń rí mistake lára èèyàn. Mi ò mọ ṣe. Arábìnrin tẹ̀ ń wò yìí, àní kò lè rí gbàlà, àbákú ló wà yẹn, ó máa kékú ni lórí ìkànnì, ó máa kékú ni. I'm telling you guys, bó ṣe wà yìí, ó máa kékú ni. Bó ṣe wà yìí, ibi tó wà yẹn ló máa wà títí láéláé, tí ò ní sí kankan. Gbogbo fídíò Mohbad, Mohbad yo, Mohbad yo, Mohbad yo, Mohbad yo, ta ló gbé? Ta ló bẹ kọ́ọ̀tì ẹ̀? Wọ́n mọ̀ pé nonsense ló ń kọ́. Nonsense, nonsense ló ń sọ. You are saying nonsense, rubbish. Wàá máa sọ pé òun sọ̀rọ̀ Mohbad, wàá máa ṣépè fún Fọlá.
Ṣé o Mohbad náà nìyẹn? Wàá máa lóun sọ̀rọ̀ Mohbad, wàá máa fi case Mohbad, wàá máa fi wé ti Fọlá. Ṣé Mohbad bímọ kò tọ́ ni? Láti bímọ kò tọ́, kò tọ́ mọ́. Mohbad gbalé tóun àti ìyàwó ẹ̀ jọ ń gbé. Mohbad ó gbalé tóun àti ìyàwó ẹ̀ jọ ń gbé. Ó ń fún Wùnmí lówó oúnjẹ, ó dẹ̀ ń bọ́ Liam. Kò yẹ. Ó ń fún Wùnmí lówó oúnjẹ, kò abandon Wùnmí. So ṣe ti bí case Mohbad àti Láti kò kí ń ṣe kankan náà, kò yé ìyá ẹ̀. So tó bá fẹ́ fèsì Fọlá, fèsì ẹ̀, kò nídìí láti máa ṣe show Mohbad. Àwọn máa fi wéra wọn, wàá ṣe show Mohbad, wàá play voice note. Ẹ wo báyìí gbé voice note ọkọ òun wá, ẹ̀yìn pé kan náà ni wọ́n fẹ́ pa Láti ni wọ́n ṣe death àti ìrì death certificate yẹn dọ́sẹ̀ dọ́là. Okó Láti tó wà ń ta ṣẹ̀ṣẹ̀ rí ní 2025 ni okó dídò àṣokó tó ń dó nìyẹn. Ìwà láyé bàjẹ́, ìka ẹni bí very evil person. Ó wá rò bí ọmọ fún wọn ò lè fún ẹ ní support. Ṣé kò yé ya ẹ? Wọn lè ràn ẹ́ lọ́wọ́. Gbàgbó tí mo fún wọn jẹ kò lè tán lára wọn. Ó mọ ni, ó mọ pàṣọ tán, ọ̀rọ̀ ó wà lẹ́nu tèmi. Wọ́n máa máa rántí ọ̀rọ̀ yẹn títí láéláé ni. Kò yé ya ẹ. Ẹnikẹ́ni tó bá support ẹ, ó rántí gbogbo gbàgbó tí mo fún yàrá ìyá ẹ ni. Kò yé ẹ, torí mo fi wọ́n wé ṣèbè. Kò yé ya ẹ. Kò sí nǹkan tí mo fi wọ́n wé. Kò yé gbà kó jẹ́ nẹ tí wọn lè fún ẹ ní support. Wọn like ẹ láti bí síbẹ̀ yẹn. Ibi tá a délé ni àwọn ló balẹ̀ ayé ẹ débẹ̀, àwọn ló balẹ̀ ayé ẹ jẹ́ débẹ̀. Kò yé ya ẹ. Ilé ayé ẹ tó ń bàjẹ́, tó ń deteriorate lọ lé ní, kò yẹ. Genesis títí wọn ni. Kò yẹ. So wọn like ẹ, they don't like you. Lágbàgbọ́ kó sọ pé wọ́n sanwó fún wọn ni kí wọ́n á fi balẹ̀ ayé ẹ jẹ́. Nígbà tí kí lorúkọ bọ̀bọ̀ yẹn náà, kí lorúkọ bọ̀bọ̀ tó máa ń dóńgbà yẹn, bọ̀bọ̀ tán ti torí ẹ̀ gbọ́jú ẹ̀ wà ní 2019. Ẹ rántí, ẹ rántí kí lorúkọ bọ̀bọ̀ yẹn? Bá wa type ẹ̀ síta, ẹ jọ̀ọ́. Ẹ bá wa type ẹ̀ síta, ẹ jọ̀ọ́. Ẹ bá wa type bọ̀bọ̀ yẹn síta, ẹ jọ̀ọ́. Olúfúnkẹ́ ń bọ̀. I'm sorry, Olúfúnkẹ́, má bínú. Olúfúnkẹ́, comments, comments. Olúfúnkẹ́ Muniru, God will bless you. Genesis Muniru, ibẹ̀ ni ayé ẹ ti wọ́ wá, ibẹ̀ ni gbogbo àṣírí ẹ ti bẹ̀rẹ̀ sí ní tú. Láti Genesis Muniru tó gbéṣẹ́ Muniru wá sórí social media, ibẹ̀ ni ìgbésí ayé ẹ ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Ṣe kò yẹ? Ìwọ rò bí o fẹ́ ṣe pepper dem gown fún Muniru ní 2020 tó ti yé ìyá ẹ. Ìwọ ò dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ni Genesis ayé ẹ ti bẹ̀rẹ̀. Ìwọ rò bí o fẹ́ fi láti ṣe pepper dem gown fún Muniru nígbà tó kọ́kọ́, àwọn ní Genesis Muniru o, àwọn ló bẹ́ẹ̀ gbé Muniru wá sórí social media tó ń jẹ́ kí gbogbo ayé mọ̀ pé Muniru ti níyàwó tẹ́lẹ̀. Ìwọ olórí burúkú tó ń sọ fún wọn pé ìwọ ló ń bọ́ gbogbo àwọn ọmọ Muniru, kọ́ àwọn ọmọ Muniru tó bọ́ jáde, ò rí gbé jáde títí dọ̀la. Ẹ má bínú o, Fúnkẹ́ something, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Káwọn ọmọ, àwọn ọmọ Muniru tó ń bọ́ síta, ò rí gbé. Wọ́n ka odindi ìyàwó tí Muniru fẹ́, ó ní wọ́n gbowó fún wọn ni kán fi wá ké Muniru ló gbowó fún wọn kán fi wá bẹ́ẹ̀ balẹ̀ ayé ẹ̀ jẹ́, pé Muniru tó yẹ pé òun wọ ló máa ń fi owó sápò ẹ̀ láti ti tọ́jú àwọn ọmọ ẹ̀, pé gbogbo àwọn ọmọ Muniru tó rán lọ sí school lélẹ̀. Mo dẹ̀ sọ fún ẹ pé kó fún mi kí n lọ fi ṣe evidence lórí social media. Ó máa lè gbélẹ̀, ò ní nǹkan kan. Ìwọ tí ìyá ẹ̀ kú sínú ilé àlàpà, kò yé ìyá ẹ̀. Ìwọ tí ìyá ẹ̀ kú tó lè jẹ́ 3 square meal, ìwọ ló wá rán ọmọ Muniru, gbogbo àwọn ọmọ Muniru lọ sí school. Ayé ẹ̀ bàjẹ́.
Ibẹ̀ ló máa ti mọ̀ wípé kò sẹ́ni tó kàn lè love ẹ láíláí. Kò tí ì yẹ ẹni tí wo àti ẹ jọ bẹ̀rẹ̀, kò yẹ ẹni tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀ saga tó wà pẹ̀lú ẹ̀ fún odidi ọdún 5, o ò lè fi wé àwọn sáré wọlé sáré wọlé. Kò yé ìyá, o ò lè fi wé àwọn sáré wọlé. Èmi mọ àṣírí ẹ̀yìn in and out. Àwọn ṣẹ̀ṣẹ̀ máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹni tó máa fẹ́ sọ̀rọ̀. Èmi ò ní láti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Mo mọ gbogbo ẹ̀ pátápátá. Tí bá gbé fóònù síta, tí bá bẹ̀rẹ̀ voice note, ìyá wọn máa sá lọ ni, ìyá aláya wọn á sá lọ. Kò yẹ update left and center. Kò yẹ ìyá pẹ̀lú bó ṣe ga tó nínú ayé, tí ìyá aláya ẹ̀ ṣe ga tó nínú ayé, òun ló ṣe lọ gbé láti ó fẹ́ fi Mùnírù, ó fẹ́ fi lánu. Kò yẹ ìyá, ó fẹ́ fi gún ojú Mùnírù. Òun ló wá lọ gbé láti ló wá ṣe wedding jọ. Family àwọn láti dà ẹ́ o ní family ilé ọkọ ni. Ó rí Priscilla ní báwọn family ọkọ ẹ̀ bọ́ ṣe ń fojú kẹ́ tó ń fọhùn. Ah, ẹ má ṣe bí o, Ọlọ́run ọba ń gbọ́, ẹ má ṣe bí. Ọmọ yẹn wọ́n kàn nífẹ̀ẹ́ lọ ni, ọmọ tó wà lovable. Ah, ẹ má ṣe bí ẹ̀yin èèyàn o, ẹ má ṣe bí o, ẹ má ṣèkà fún yàn o, ẹ jọ̀ọ́ o. Wọ́n bá ṣe ń kí ọmọ yẹn lójú méjèèjì jọ, àwọn family ọkọ tiẹ̀ dà? Wọn ò ní kẹ́ ẹ ni, wọn ò lè kẹ́ ẹ ni, kò sí kankan nínú wọn. Onígbà àwọn ọmọ tó ti rán lọ sí school lórí social media, wọ́n kọjá 100. Mo ní fún mi lórúkọ gbogbo wọn ká pè wọ́n síta, ká máa interview wọn. Ẹyọ kan péré ló gbé wá fún mi, ẹyọ kan. Mo kàn wí pé bullshit lélẹ̀ ìjà rè, ta ló fẹ́ interview èèyàn yẹn kan? Ẹyọ kan ló gbé wá fún mi pé kí n interview ẹ pé ó ti jáde uni yẹn. Ẹyọ kan péré ló gbé wá fún mi. Onígbé owó ọ̀kadà fún èèyàn bíi 10, àárọ̀ ọ̀kadà yẹn. Ìgbà tó máa send fídíò sí mi, àwọn ọlọ́pàá tó ń kọ̀ fún èèyàn ló wà nínú fídíò yẹn. Àárọ̀ ọlọ́kadà kankan, àrí ọ̀kadà kankan tó rà fún yàn, àrí fíríjì tó sọ pé ó rà káàkiri, àrí sewing machine tó sọ pé ó máa ń kó fún àwọn èèyàn, àrí give away tó sọ pé ó ṣe. The only give away tẹ́mi mọ̀ pé ó ṣe, òun ni kó máa fáwọn èèyàn ní card lórí péjì ẹ̀ tí mo di screenshot ẹ̀ títí dọ́là. Àrí gbogbo àwọn ọlọ́kadà tó sọ pé ó ti mú. Á dá fún yín o, àǹtí mi. God will bless you, àǹtí Adégòkè. Àrí pé ká tiẹ̀ lè sọ fún ayé pé kẹ́ wo gbogbo nǹkan tọmọ yìí máa ń ṣe. Èmi yẹn tí kí n máa fẹnu sọ̀rọ̀, because tí bá rí evidence báyìí, àwọn èèyàn ti mọ̀ mí. Tó bá fẹ́ lò mí, tó bá fún mi evidence, máa ṣiṣẹ́ fún ẹ. But tó bá ní evidence, saga ló ń ṣe yẹn. Tó bá ní evidence, ó máa ń dùn mí, èmi ó máa ń jẹ́ kí iṣẹ́ mi máa lọ dáadáa. But kí èèyàn máa fẹnu sọ, ó máa ń jẹ́ kí ara mi máa ṣe, á máa kọ́ tìkọ̀tìkọ̀ pé this is just a lie. Àrí anybody tó parọ́ fún wa lórí social media pé o ra agbá fún, o ṣàwo fún, o gbalé fún, o ṣe kíní kan fún. Nobody. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó sọ pé o gba ṣọ́ọ̀bù fún gan, irọ́ ló pa. Kò sí anybody tó ṣe wọn ò ṣoríire látara ẹ̀. Mo ní ìwọ tó sọ pé o ṣe lé, o ṣe lé, o ṣe lé, kí ló wá ṣẹlẹ̀ sáàríkẹ́ táyé Àríkẹ́ wá bàjẹ́ sọ́dọ̀ ẹ̀? Kí ló dé táyé Àríkẹ́ bàjẹ́? Kí ló dé tí ìgbésí ayé Àríkẹ́ bàjẹ́? Kí ló dé? Kí ló dé táyé Àríkẹ́ bàjẹ́? Tí ìgbésí ayé Àríkẹ́, tó bá rí Àríkẹ́, wọ́n máa ń tutọ́ sí lára ni, wọ́n máa ń tutọ́ sàríkẹ́ lára ni. Kò sẹ́ni tó bẹ́ẹ̀ ṣe tó ṣoríire. Lizzy, ẹ̀yin èèyàn, on the 5th of February, mo nídìí èèyàn 10. A máa fún yín 10,000 lẹ́yìn tẹ́ bá dé ni o, tẹ́ bá dé láti Ìdúmọ̀tà. Owó mọ́tò tẹ́ bá ṣiṣẹ́ yín tó báyìí, 10,000 báyìí ni máa pín fún yín, 10,000 each people, lọ́fẹ̀ẹ́, kẹ́ máa lọ lọ́fẹ̀ẹ́. Just one day ni o, iṣẹ́ ọjọ́ kan. Tẹ́ bá bẹ́ẹ̀ mi ṣiṣẹ́, ẹ máa gbádùn tí kò yẹ yín. Ẹ máa tún jẹun o, ó ti yẹ yín. Lórí ìdúró yín bẹ́ẹ̀ tẹ́ ti ń jó lẹ́sìn máa jẹun, ẹ tún máa jẹun. Ẹ máa bá mi wá ẹni tó máa oríkì. A nídìí olóríkì, a nídìí onílù tó máa bá wa kí Lizzy. Oríkì olè ní o, oríkì olè ní kọ́ bá wa kì omi ìforíkì mi o. Ó ti yẹ yín.
Ẹni tó ń ṣoríkì tí ò sí lórí social media ni mo fẹ́ o. Ó ti yẹ yín sí mi ìfẹ́ yìí tó wà lórí Facebook. Ó ti yẹ yín sí. Ẹni tó bá ń ṣoríkì tí ò sí lórí Facebook, ó ti yẹ yín sí mi ìfẹ́ kí Lizzy lọ attack ẹni kankan. Ó ti yẹ yín sí. Yes, ó ti yẹ yín. Àtàwọn bàbá arúgbó tó máa ń lùlù, tó máa bá wa lùlù, olè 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 olè. Ẹyẹ gbọ́ iye tó máa gbà just one day tó máa lùlù fún yín, tó máa dúró sí Ìdúmọ̀tà yẹn fún odindi 30 minutes, tẹ́ ẹ máa jó tí gbagba ayé máa rí yín pé ẹ jó. Ibi spot tó ti lọ jalè yẹn gangan, ẹ máa ṣe fídíò ń bẹ̀ tẹ́ ẹ máa jó dáadáa. Ó ti yẹ yín bẹ́ẹ̀ sí. Ṣé kò yẹ yín? Tẹ́ bá tún wá rí arúgbó, àwọn arúgbó tó bá wà ń bẹ̀, ẹ pè mí. Ó ti yẹ yín, kẹ́ fún wọn lówó. Mo máa fún ẹni tó bá wà ń bẹ̀, àwọn arúgbó tó bá wà ń bẹ̀, àwọn ìyá yẹn, a máa fún wọn lówó. A lè fún wọn ní 5,000 kọ́ máa ṣàdúrà fún Ọlábísí ọmọ bíbí inú Táíwò. Màá gbé pèsè ayé fún ẹ Lizzy, wàá fẹ́ la ìyá aláya ẹ kò tí yé ya ìwọ kéré òbí tí òbí lò Ọlọ́run ó kéré gan. Ìwọ ń ṣoògùn kà ní òye ẹ. Èmi forfeit ayé mi ni, ìwọ ṣoògùn kà. Ó mọ̀ pé ọ̀tọ̀ ni ẹni tó forfeit ayé ẹ̀ àtẹni tó ṣoògùn kà. Kòròfo láyé ẹ, ó wà nínú kòròfo nítorí ẹ̀ lọ ṣe ń rí ẹ mú, nítorí pé o máa ń ṣe bí ibi ti pọ̀ jù. Ibi kò sí ẹni náà tó wà lórí social media yìí láti 2019 tó ti wá fún ẹ tó ṣe níbi. Ó balẹ̀ ayé wọn jẹ́ ni, ó ṣe wọ́n níkànnì. Ó nìkan nígbà kan tí gbogbo ayé ti mọ̀ pé ó ti ń lọ síbi gíga, ó jábọ́ ni. Ó ní kò ń ṣe wájú ẹ ló máa fi lọ síbi gíga, ó jábọ́ ni. Tó ẹ̀ mo ṣe máa ń sọ fún yín, èlòs má ṣe ibi. Ṣé kò yé ẹ? Tó bá wà lára àwọn tó máa ń ṣe ibi, ìjọ́kíjọ́ tó bá fẹ́ lọ síbi gíga, ẹni tó bá ṣe oògùn fún ẹ, ó máa jábọ́, torí pé ibi wà lọ́wọ́ ẹ. Má ṣe ibi. Tó bá ń lọ síbi gíga ẹ, wàá máa lọ ni, kò sí nǹkan tó lè tó máa jẹ bọ́. Kò tí ì yẹ ń sìn, nítorí mo máa ń tẹ̀ mọ́ yín létí, mò ń tẹ̀ mọ́ yín létí. Kò sẹ́ni tó súnmọ́ mi tí máa ní lọ ṣe ká lọ ṣe gbá ọ̀nà àmàsán bíbá yìí. Má ṣe bí o. Nobody can do that. Ah, nobody can do what? No, ẹ̀yin ijú Elédùmarè. Ah, you have to do it for me. Nobody type it out for me. Nobody can do what? You want to make she use police? Which police? Eléèlé arrest anybody. Ayan kò lè arrest pé ẹ lọ jó ní Ìdúmọ̀tà, ẹ lọ jó ní Ìdúmọ̀tà, police máa mú yín. Kò possible, impossible. Tẹ bá jẹ́ kó rí mi yí gangan, ṣó ti yẹ yín sìn, màá tún wá gba ọlọ́pàá yẹn gangan, ọlọ́pàá méjì ó máa dúró síbẹ̀ fún yín. Màá tún wá sanwó ọlọ́pàá méjì kó dúró síbẹ̀ kó máa wò yín wọn fún that 30 minutes tẹ́ máa fi wà mẹ́. Ọlọ́pàá méjì á máa ṣọ́ yín tí ò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ẹ gbàgbé Nàìjíríà, abẹ́gì abẹ́gì. Ah, ó ga ọ, owó ti dé. Ẹ gbàgbé. Rere ló pé ikọ̀ pé, torí tó bá ṣe ń lọ sókè, ẹni tó bá ń bínú ẹ, tó bá lọ ṣí ẹ níbi, ó ti yẹ ẹ́ sìn, ibi yẹn ó máa ja ẹlẹ́dàá ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Kò yẹ ẹlẹ́dàá ẹ máa rọ̀ mọ́ bí yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, torí pé ìwọ fún ara ẹ o máa ń ṣe bí. Má ṣe bí o, má ṣe ibi fún innocent soul, kò dáa. Má tiẹ̀ ṣe bí fún yàn, má wò wọ́n níwọ̀n kọ́ máa ṣe bí fún ẹ, kò má tà. Má wò wọ́n níwọ̀n jẹ́ kó máa ṣe bí fún ẹ, kò mean anything, kò mean anything. Ṣé kò yẹ ẹ́ ń sìn? Kò mean.